Gbajúgbajà òṣèrébìnrin onítìátà Tóyìn Abraham ti pariwo síta pé òun ṣetán láti kú nítorí pé òun kò ṣohunkóhun láti tàpá sí òfin lẹ́yìn tí èèyàn láti orí ayélujára fẹ̀sùn kàn án pé ó fi ọlọ́pàá mú ìyá rẹ̀. Abraham nígbà tó ń sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ ṣàlàyé lórí ohun tó fà á tó fi di wípé ọlọ́pàá ń mú ìyá ẹni tó fẹ̀sùn kàn ọ̀hún. Bákan náà ló ṣàlàyé pé òun kò tẹ ojú ẹnikẹ́ni mọ́lẹ̀ àti pé òun kò fi ọlọ́pàá mú ìyá ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ó ṣe ń tàn káàkiri lórí ayélujára. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé èèyàn kan láti orí ayélujára sọ pé Tóyìn Abraham fi ọlọ́pàá mú ìyá òun ní ṣọ́ọ̀bù ìyá náà tó wà ní Pàǹtí nílùú Èkó. Nígbà tó ń fèsì ọ̀rọ̀ náà, Tóyìn Abraham ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ náà. Ó ní òun kò fi ọlọ́pàá mú ìyá ẹnikẹ́ni o. Ó ní ohun tí òun kàn ṣe ni wípé òun wá sórí ayélujára láti wá bẹ gbogbo èèyàn pé kí wọ́n fi òun sílẹ̀ o lẹ́yìn tí wọ́n bẹnu àtẹ́ lù ú lórí bó ṣe ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu lákòókò tí ó ń polongo ìbò. Ó ní ṣùgbọ́n ṣá, kàkà kó rọ̀ lára ọ̀rọ̀ náà, níṣe ni àwọn èèyàn kan ń wá láti máa ṣépè, máa sọ ọ̀rọ̀ àlùfàǹsá, àwọn ọ̀rọ̀ máṣàṣí àti èpè fún àwọn ọmọ tó bí tó fi mọ́ òun, tí wọ́n sì ń dúnkookò mọ́ ẹ̀mí ẹ̀. Ó ní ní báyìí o, òun ṣetán tóun fẹ́ kú, ṣùgbọ́n kóun tó kú, gbogbo àwọn tó ń dúnkookò mọ́ òun ni yóò kú pẹ̀lú òun. Ó ní níṣe ni àwọn èèyàn ti sú òun kò gìrì o, tẹ́lẹ̀ yìí sì ti fẹ́ ya òun ní wèrè láti máa ní ìpèníjà ọpọlọ. Ó ní ṣùgbọ́n ní báyìí o, ó ti wu òun náà láti kú. Ó ní níṣe ni àwọn èèyàn ń dúnkookò mọ́ òun tí wọ́n sì ń fi èpè àti kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ sóun lójoojúmọ́, yálà lórí ojú òpó ayélujára ni àti ìfiránṣẹ́ lórí ẹ̀rọ alágbèéká. Ó ní eléyìí gan ló ti jẹ́ ohun tó ti sú òun tó sì ti mú ayé sú òun. Ó ní láì ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ó ní lẹ́yìn ìgbà tí òun ti wá sórí ayélujára láti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáńláyé pé òun ò gba owó lọ́wọ́ ẹnikẹ́ni kóun tó dìbò. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò mà sinmi. Ó ní ó ti wá sú òun dé góńgó. Ó ní nítorí pé níṣe ni àwọn èèyàn ń ṣépè fọ́mọ òun, èyí ló fà á tí òun fi fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí látàrí bí wọ́n ṣe ń dúnkookò mọ́ òun. Tóyìn ní ìgbésẹ̀ tí òun gbé kò ju pé òun gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti sọ fún wọn nípa ẹnìkan tó parọ́ mọ́ òun lórí ayélujára tí òun sì kọ ìwé sí iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní lẹ́tà lásán ni òun kọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀daràn lórí ayélujára tí òun sì fi ẹ̀dà àwòrán ohun tí ẹni náà kọ sójú òpó ayélujára. Ó ní orúkọ ẹni náà ní Anthony. Ó ní níṣe ni Anthony parọ́ mọ́ òun, bákan náà ó bú òun tí òun náà sì bú tòun padà. Tóyìn Abraham fi kún un pé òun mọ̀ pé àwọn kan ti gbowó láti ba ayé òun jẹ́, ṣùgbọ́n ẹ̀rù kò bòun nítorí òun gbàgbọ́ pé òun kò dá ẹ̀ṣẹ̀ kankan. Ó ní nítorí ìdí èyí, wàhálà òun náà pọ̀ débi wípé ìdúnkookò yìí lágbára o. Kódà wọ́n sọ fún òun pé tóun bá dé àwọn apá ibì kan, pípa ni òun yóò pa òun. Ó ní àti wípé ọ̀rọ̀ yìí ti sú òun tó jẹ́ pé gbogbo ìgbà ni òun máa ń wà nínú ìrònú tó sì ti fa àárẹ̀ ọkàn sí òun lára. Ó ní ṣùgbọ́n wàyí o, òun ṣetán láti kú o, ṣùgbọ́n kí òun tó kú, òun á rí i dájú pé òun pa àwọn tí wọ́n ń fẹ́ kóun kú. Ó ní ní báyìí òun ò tiẹ̀ ní sùúrù fún ẹnikẹ́ni mọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹnu àtẹ́ lu òṣèrébìnrin náà lórí bó ṣe ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu lákòókò tó ń polongo ìbò, tó sì ti jáde síta láti wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Tóyìn Abraham nìkan kọ́ ni òṣèré tó ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu lákòókò tó ń polongo ìbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀kan lára àwọn òṣèrékùnrin tó jẹ́ àgbà òṣèré tí gbogbo èèyàn mọ̀ sí Ọláìyá Igwe náà wà lára àwọn tí wọ́n jùkò ọ̀rọ̀ fún látàrí wípé ó lọ sí etí bèbè òkun láti lọ gbàdúrà pé kí Ààrẹ Bọ́lá Tinubu kó borí ètò ìdìbò lákòókò ìpolongo ètò ìdìbò náà àti àwọn òṣèré mìíràn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá, ó yanilẹ́nu wípé Tóyìn Abraham ní àwọn èèyàn ò jẹ́ kó sinmi látàrí wípé ó ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn láti dìbò pé kí àwọn èèyàn dìbò fún Ààrẹ Bọ́lá Tinubu láti lè dórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kété tí ààrẹ dé orí ipò tó sì jẹ́ pé gbogbo nǹkan gbówó lórí, àwọn nǹkan yí padà, ìlú ò fararọ, ló fà á tí àwọn èèyàn fi yọjú padà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa sọ kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ tó fi mọ́ èpè àti àwọn òkò ọ̀rọ̀ pẹ̀lú àwọn àtàyè ọ̀rọ̀ mọ́ṣáláṣí ṣọwọ́ o sí Tóyìn Abraham wípé ó wà lára àwọn tó ti orílẹ̀-èdè Nàìjíríà dé ipò tí wọ́n wà yìí nítorí pé ó ṣe àtìlẹ́yìn fún ìjọba ààrẹ Bọ́lá Tinubu. Látàrí ìdí èyí, arábìnrin náà jáde wá láti wá rawọ́ ẹ̀bẹ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí òun lẹ́tọ̀ọ́ láti fi ìbò òun sọ̀rọ̀ láti dìbò fún ẹnikẹ́ni tó bá wù ú, ìgbésẹ̀ yìí lòun gbé tó sì jẹ́ ẹ̀tọ́ òun lábẹ́ òfin. Ṣùgbọ́n ṣá o, ó rawọ́ ẹ̀bẹ̀ lákòókò náà wípé kì í ṣe ẹjọ́ òun nítorí pé òun náà mọ̀ pé bó ṣe máa rí, ṣùgbọ́n ìfẹ́ ọkàn òun lòun tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó lójúṣe. Ṣùgbọ́n síbẹ̀, kàkà kí ọ̀rọ̀ yìí kó rodò kó lọ mọ́mi, níṣe ló túbọ̀ ń le koko sí o. Ṣùgbọ́n lówùúrọ̀ kùtù Ọjọ́rú ni òṣèrébìnrin náà jáde wá sórí ojú òpó ayélujára tó sì bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ wípé ó ti sú òun, gbogbo àwọn tí wọ́n fẹ́ kóun kú, òun mọ̀ pé òun ṣetán láti kú o, ṣùgbọ́n kóun tó kú, òun á rí i pé òun mú àwọn tí wọ́n ń dúnkokò mọ́ òun náà dání lọ́wọ́ lọ káwọn náà káwọn lè jìjọ kú. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò ọ̀hún dáadáa.
I have not committed any crime. The only crime I have committed is exercising my right. So mi ò bẹ̀rù mọ́. My fear is gone. Bí mo ṣe wà, I am ready to die. You guys have pushed me. Èmi kò fẹ́ kú. But before I die, I will make sure that everybody that bullied me, everybody that defend me, mi ò ní gbà. So I'm ready. I am so ready. I did not do anything. Nobody came to call me out for doing anything. I have never done anything. I've been nice to people. I've been a good citizen. The only crime I committed in my life right now is that I supported another person, and you guys wanted me to support another person. That's the thing. And times with that number, mo ti fọgbọ́n dọ́gbọ́n sọ pé, "Oh, sorry, sorry, mi ò mọ̀, mi ò mọ̀." What else do you guys want? Nobody has ever called me out to say, Oba Kesolo, I didn't even arrest the guy. These people were paid a thing like that. I reported to this mo lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Mo kọ petition. They took me to cybercrime. I put out the number. My number is a mess. If you see the threats, someone said that if I come to Enugu, they will. If I come to work, ask Destiny. Destiny Etiko invited me to location. I told Destiny I could not come because I was scared. What did I do?
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ́ntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.